Aláròye máa wí o.
Àwọn ará ọjà Láfẹnwá ṣèwọ́de ìfẹ̀hónú hàn làbẹ́òkúta, èyí lohun tó fà á. Igbe àwa ò ní í gbà ó, ó tó gẹ́ẹ́ làwọn ará ọjà ìgbàlódé kan tí wọ́n ti ń ta ìrẹsì àtàwọn ohun tẹ́nu ń jẹ mí-ín, èyí tí wọ́n ń pè ní Ìfẹsowápọ̀ Association of Rice Sellers tó wà lágbègbè Láfẹnwá nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ń pa lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kẹjọ ọdún yìí. Níṣẹ́ lọ́pọ̀ àwọn oníṣòwò náà bọ́ síta gbangba láti fi ẹ̀hónú wọn hàn lórí báwọn òṣìṣẹ́ àjọ kọ́sítọ́ọ̀mù ẹ̀ka ti ìpínlẹ̀ náà ṣe wàá kó ọjà wọn lọ́gànjọ́ òru. Aláròye gbọ́ pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé táwọn kọ́sítọ́ọ̀mù náà máa wáá kó ọjà àwọn oníṣòwò yìí, tí wọ́n á sì sọ pé ọjà tíjọba orílẹ̀-èdè yìí ti fòfin dè ní wọ́n, ọ̀nà èrú ni wọ́n sì gbà fi kó wọ̀lú. Ṣùgbọ́n èyí tó wáyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kẹjọ yìí ló bí àwọn ọlọ́jà náà nínú gidigidi, nítorí pé ó lé lọ́jà mílíọ̀nù lọ́nà 200 náírà tí wọ́n kó nínú ṣọ́ọ̀bù wọn. Ọjọ́ 27 sí ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí ni wọ́n kọ́kọ́ wáá já ṣọ́ọ̀bù àwọn oníṣòwò náà, tí wọ́n sì kó ọ̀pọ̀ ìrẹsì lọ. Ohun tó ń bí àwọn ará ọjà náà nínú báyìí ni pé ọ̀gànjọ́ òru làwọn kọ́sítọ́ọ̀mù ọ̀hún wáá já ṣọ́ọ̀bù àwọn, àti pé owó èlé làwọn lọ yá láti ra àwọn ọjà yìí sínú ṣọ́ọ̀bù náà. Orin ogun àti ọ̀tẹ̀ táwọn ọlọ́jà náà ń kọ ló jẹ́ káwọn aráàlú mọ ohun tó ń ṣẹlẹ̀ gan-an. Akọ̀wé àgbà ẹgbẹ́ náà, abilékọ Fọlákẹ́ Clement, tó báwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún sọ pé ó lé ní 200 200 àpò ìrẹsì táwọn kọ́sítọ́ọ̀mù náà jí kó nínú ṣọ́ọ̀bù àwọn lọ́gànjọ́ òru. Ó rọ àwọn ìjọba ìpínlẹ̀ náà pé kí wọ́n dìde ìrànlọ́wọ́ fáwọn, nítorí pé ìgbésẹ̀ àwọn kọ́sítọ́ọ̀mù náà lè sọ àwọn di ẹdun arinlẹ̀ láìpẹ́ ọjọ́. Ó ní ohun tá à ń sọ ni pé ìwà tí ò dáa làwọn kọ́sítọ́ọ̀mù náà hù. Ó ṣe jẹ́ pé ọ̀gànjọ́ òru ni wọ́n wá já ṣọ́ọ̀bù wa. Àpò ìrẹsì tí wọ́n jí kó lé ní 200, tí àpapọ̀ owó ẹ̀ sì lé ní mílíọ̀nù lọ́nà 200 náírà. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí wọ́n máa hùwà pálapàla yìí. Ó ṣe wá jẹ́ pé lóru tí kò sẹ́nì kankan ní ṣọ́ọ̀bù ni wọ́n máa wá já wa ní ṣọ́ọ̀bù, tí wọ́n á sì kó àwọn ọjà wa lọ. Lọ́jọ́ 27 sí ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí ni wọ́n ti kọ́kọ́ wá kó wa ní ìrẹsì. Àpò tó lé ní 100 ni wọ́n jí kó sá lọ. A ò sọ̀rọ̀ ló ti jẹ́ kí wọ́n fi tún wá ṣèmíì báyìí. Ọ̀pọ̀ nínú wa ló jẹ́ pé owó èlé la lọ gbà ní báǹkì láti fi ṣòwò yìí. Gbèsè ńlá rèé o. Ọ̀gbẹ́ni Bashir Adeniyi, tí í ṣe ọ̀gá àgbà àwọn kọ́sítọ́ọ̀mù ẹ̀ka tìpínlẹ̀ Ògùn, ti dá wọn lóhùn ṣá o. Ó ní kò sí ìgbà táwọn kò lè ṣiṣẹ́ àwọn, pàápàá jùlọ níwọ̀n ìgbà tó jẹ́ pé ọjà tíjọba àpapọ̀ ti kéde rẹ̀ pé kò bá òfin mu làwọn oníṣòwò ọ̀hún ń tà. Ṣá o, ó ní ìpàdé pàtàkì kan máa tó wáyé láàrin àwọn lọ́gàálọ́gàá láìpẹ́ yìí láti sọ àsọyé lórí báwọn ṣe máa kojú àwọn ọlọ́jà gbogbo tí wọ́n ń ta ọjà tó lòdì sófin lórílẹ̀‐èdè yìí, tí wàhálà kankan kò fi ní máa bẹ́ sílẹ̀ láàrin ìlú mọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.